Hello, everyone. Good morning, good afternoon, and good evening, wherever you are watching and listening to me this very hour. My name is Femi Akinri Imisi, and this is coming to you from where I am reaching you, Yoruba Autonomy Mobile Radio and Television, that is broadcasting and reaching you from the one and only Sunshine State, that is Florida in the United States. I am in this monologue going to address issues that is trending relative to the Yoruba autonomy struggles, agitations, and autonomy movement for Yoruba people's freedom, independence, and autonomy from Nigeria. Most of us are already aware that the Ìlànà Ọmọ Oòduà, one of the Ẹgbẹ́ that is involved in Yoruba self-determination as we speak, and from which Professor Adebanji Akintoye, that is the apex leader of Yoruba self-determination movement, is a member, stated that they have removed Professor Adebanji Akintoye as their leader, and by so doing, they want an extension of that their removal to be that of the decision of us, people that are involved in the other organizations. They want their decision to be binding on other organizations. That cannot be done, cannot be possible, because other organizations did not have, or most organizations did not have agreement of joint resolutions with regards to what they are doing. Like the United States has veto power. They do not have that power to extend what action they are taking inside Ẹgbẹ́ Ọmọ Yorùbá people that are in Ìlànà Ọmọ Yorùbá. They do not have that right. They do not have that authority, and they cannot exercise it. As such, what they have done is their own prerogative. It cannot go beyond the limits of their organization. Their organization is not us, other organizations. Period. I do not know what they are thinking, what is putting that thought in their heads. I do not know how mentally balanced they think that decision is that we will consider it to be. It is absurd, preposterous, foolish, stupid, and all that. They have been claiming for a long time that they are the umbrella organization of Yoruba organizations in the Yoruba self-determination movement. This will prove to the entire world that they are not. That they are just a want-to-be group of people in an organization that may or may not know what they are even doing. Beyond the possibility of what transpired in the earlier organization called Yoruba World Congress, of which they, I mean their membership, were involved in its disintegration. It's nearly the same thing that took place inside Ìlànà today is what took place in the Yoruba World Congress. They ruined it, and they are trying to ruin this self-determination By their overt and covert actions and operations that is in tandem with what the politicians and those that do not wish us well wants. It will not fly. As such, we, the Yoruba people, from this point on, we will embark on activities that will rebuild, build, and move on. Ìlànà Ọmọ Oòduà don't have to be part of what the remaining organizations, the majority of the organizations wants to do. And so do others. However, I will enjoin them to think before they do, not to do before they think. Yorùbá ní àgbájọ ọwọ́ náà fi ń sọ̀yà. Wọ́n ní àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí, ṣùgbọ́n àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan tí wọ́n ṣèbí àwọn ní igi kan tó lè dágbó ṣe, ọ̀ àwọn jẹ́ bí igi kan kó lè dágbó ṣe. Èyí tó ń ṣẹlẹ̀ yìí á jẹ́ kán mọ̀ wípé lóòótọ́ wọ́n lè kara wọn sí igi ńlá tàbí kán kara wọn sí igi ìrókò, ṣùgbọ́n igi ńlá, igi ìrókò, igi abọ̀, igi ọ̀bọ̀, igi àkòkò, wọ́n wà nínú igbó kan náà. Ẹ lọ ronú sí i. Bẹ́ẹ̀ náà ni igi aparun wà. Ẹ̀yin tó jẹ́ wípé àìṣedédé owó ti bà yín jẹ́, ẹ ò ní nǹkan míì tẹ́ ẹ̀ ń rò ju wípé towó lọ. Ẹ ṣọ́ra yín, nítorí pé ohun tó ń bọ̀ yìí, ọ̀run máa wó, wọ́n ní kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Ẹ ṣáà ti gbọ́ tẹ́nìkan ti sọ pé òun lo oògùn, kò burú, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe é. A dẹ̀ fẹ́ kí gbogbo yín ó mọ̀ wípé oògùn náà fi ń jagun, oògùn lóògùn ń jà gẹ́gẹ́ bí àdúrà ṣe ń jagun. Ẹ̀yin tẹ́ máa sọ pé à ń bára wa jà, ẹ rí sọ, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ máa sọ pé ká bò ó mọ́lẹ̀, kò ní ṣẹlẹ̀. A máa pe ìpàdé àjọṣe àwa ẹgbẹ́. Mo sì fẹ́ kí gbogbo ẹgbẹ́ tàbí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹgbẹ́ tí wọ́n bá ń fẹ́ ìlọsíwájú àwa ọmọ Yorùbá, kí ẹ jẹ́ ká péjọ sí inú ìpàdé yìí pẹ̀lú ọkàn kan wípé a fẹ́ jọ ní àjọṣe, a fẹ́ nú àtúnṣe, a sì fẹ́ jẹ́ kí ìbàjẹ́ kó dẹ́kun láàárín wa. Pé mo jù ẹ́ lọ, o ò tó mi, kò ní ṣẹlẹ̀ níbẹ̀. Level playing field, level playing ground. Èmi ni doctor, èmi ni professor, èmi ni professional, èmi ni occupational. Kì í yẹ kó má wáyé, kí kálukú, gbogbo pride tí kálukú bá ní ní ọjọ́ yẹn, the 27th of this month, November 2021, as we know it, nígbà tá a bá máa ṣe ìpàdé àjọṣe yẹn, kí kálukú, gbogbo èyí tí í ṣe aṣọ ìgbéraga, bàtà ìgbéraga, kí kálukú kó bọ́ sílẹ̀, ká bọ́ sílẹ̀, ká mọ tá à ń ṣe, ká ṣèpàdé, ká ṣe àjọrò. Tó bá jẹ́ wípé a máa tó wá ṣe wípé okay, kí ni bàbá Adébánjí Akíntóyè ṣe tá a fẹ́ gbọ́ lẹ́nu àwọn ìlànà tá a bá fẹ́ ká gbọ́, à á gbọ́. Ṣùgbọ́n kì í ṣe wípé ọ̀rọ̀ eléyìí tí wọ́n ṣe pé ẹlẹ́jọ́ ò kì í rojọ́ ẹ̀ débi ẹ̀bi lèmi kà á sí. Bàbá Akíntóyè ń sọ tiwọn, àwọn náà ń sọ tiwọn. Ìyẹn kò kì í ṣe nǹkan tí àwa ẹgbẹ́ tí a gbé iṣẹ́ àti ìṣe ìjàgbara àwa ọmọ àti ilẹ̀ Yorùbá lọ́wọ́ fẹ́ gbé ní ohun tí wọ́n ń ṣe wípé priority ọ̀kúnkúndùn fún wa. Inú wa ò dùn, inú àwa ọmọ Yorùbá ò dùn, gẹ́gẹ́ bí mo ti ń gbọ́ tí mo ṣe tán fi ń tó mi, pàápàá jùlọ àwọn tí wọ́n ń pè mí, tí wọ́n ń bi mí pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀. Mo wá ń sọ fún wọn wípé èmi ò ń ṣe ọmọ ẹgbẹ́ àwọn ẹgbẹ́ ọmọ Oòduà, ṣùgbọ́n ẹgbẹ́ tí mo wà, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti mọ̀, Yorùbá United ní àṣepapọ̀ wa ní àpapọ̀ ẹgbẹ́ àwa ọmọ Yorùbá ni nílé ni lẹ́yìn odi. N tá a máa ṣe tó máa yọrí lèmi dúró dè ni mo dúró fún.
Èmi ò ní ṣàbòsí. Ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe. À ń sọ pé ó tó gẹ́, ó tó gẹ́, kò ní síbò ní 2021. Wọ́n PDP ń tìṣojú wa ṣe kí ni? Wọ́n ṣe Congress, wọ́n ṣe National Convention. Kò ní síbò, kò ní síbò ní 2021. INEC ṣìṣojú wa, wọ́n ṣe ìdìbò ní Anambra. A béèrè lọ́wọ́ àwọn gómìnà nílẹ̀ Yorùbá wípé kí ló dé tẹ́ ẹ̀ rí nǹkan gbé ṣe fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá látìgbà táwólọ́wọ̀ ti kú? Kò kì í ṣe ọwọ́ àwọn Fúlàní nìyẹn wà. Àìṣedéédé, àìnílọsíwájú wa, ọwọ́ àwọn táwa fi ṣe olórí ni. Ìyẹn já sí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wa àgọ̀ ni wá. Ìdí rèé tó jẹ́ wípé àwọn tí wọ́n gọ̀, tí wọn ò mọ ohun tí wọ́n ń ṣe, tí wọ́n bá ti dé ipò aṣíwájú tí à ń fi wọ́n sí là ń rí yàn sípò. Ẹ wò ó, ẹ jẹ́ ká dìde, ká mú ìlànà ọ̀nà tuntun kalẹ̀, ká jọ ṣe àpérò ní November 27, ká bẹ̀rẹ̀ ní déédéé agogo 2 nílẹ̀ Yorùbá. Ká bẹ̀rẹ̀ ìpàdé yìí ní déédéé agogo 2 nílẹ̀ Yorùbá. Ètò ààbò nílẹ̀ Yorùbá ó ṣe kókó. Àlàáfíà nílẹ̀ Yorùbá ó ṣe kókó. Mo ti ń sọ wípé ìlú kọ̀ọ̀kan ká dìde, ọmọ ìlú kọ̀ọ̀kan ká dìde, ká wá bá a ṣe máa ṣe, ká mú ètò ààbò ní ọ̀kúnkúndùn, ká ní àwọn ẹ̀ṣọ́ fúnlé fóko, fún abà, fọ́nà odò, fọ́nà ibiṣẹ́, ká mú lọ́kùnkúndùn, ká wò ó bóyá tá a bá ní pé a ní ẹ̀ṣọ́ fún ìlú kọ̀ọ̀kan, ẹ̀ṣọ́ òwúrọ̀, ẹ̀ṣọ́ ọ̀sán, ẹ̀ṣọ́ àṣálẹ́, ẹ̀ṣọ́ alẹ́, tá a sì ń sọ pé báwo la ṣe máa lè máa yá wọn lára, ká máa wú wọn lórí, tá a wá bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn ọba, tá a bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn ti local government, tá a bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ development council fún ìlú kọ̀ọ̀kan wípé kán jọ̀ọ́ kán gbé ètò kalẹ̀ èyí tí wọ́n máa máa gba 50 kọ́bọ̀ láti inú ilé kọ̀ọ̀kan tó wà ní ìlú láti máa fi ṣe owó tá a máa máa fi sanwó fún àwọn ẹ̀ṣọ́ wọ̀nyí. Àwọn tó yẹ ká gbéṣe nìyẹn. Kì í ṣe ọ̀rọ̀ wọ́n dáwó, wọn àdáwó, wọ́n sanwó agbẹjọ́rò, wọn sanwó agbẹjọ́rò olóyè Ìgbòho. Gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀, gbogbo àwọn tí wọ́n fẹ́ máa fi olóyè Ìgbòho tán fẹ́ máa fi pawó sápò, tán fẹ́ máa fi jẹun, ó wà. Àwọn tí wọ́n fẹ́ fi orúkọ olóyè Ìgbòho tí wọ́n fẹ́ fi di ẹni tí ó di gbajúmọ̀, ó wà. Ṣùgbọ́n ìyẹn kọ́ ni ká jẹ́ ká máa fi etí sí. Ariwo ọjà ní gbogbo wọ̀nyẹn já sí. Ẹ ṣé, ẹ má gbàgbé, ẹ jẹ́ ká ní àjọṣe ìpàdé èyí tá a máa lè sọ pé gbogbo wa, we the people of Yoruba descent in diaspora, home and abroad, home and abroad and in diaspora, in summit, as in a confab, to have a leadership structure that will revolve for now around Professor Adebanji Akintoye, but with a cabinet that we have secretary, that we have treasurer, that we have organizing secretary, that we have team of legal advisors, that we have every aspect of a governing council of a government in exile. This is what we should be doing. This is the direction we should be going, and this is what we are going to make the effort to establish. We cannot afford to fail, and there's no margin for error. Thank you all, and God bless you.